Èmi náà wá lọ sí péèjì Wàsílà tí ó ń jẹ́ Adéọlá tí ò kí ẹ̀ lórí TikTok. Mo wá lọ wò, ẹ wo ohun tí mo rí.
Àjẹ́ wá mi wá ò, mo mà ti ṣe tuntun.
Gbogbo iṣẹ́ àkànṣe iṣẹ́ tí Arẹ́gbẹ́ ń ṣe nípínlẹ̀ Ọ̀ṣun, gbogbo ẹ̀ lóyètọ́lá ló suspend.
Ìgbà tọ́lọ́run máa bá ti yín jẹ́, wọ́n wà lọ sórí kínní Wàsílà. Àṣọ ọmọ ọgbọ́n ni Wàsílà, original ọmọ Yorùbá ni Wàsílà, kò í original náà ní wọ́n bá tó kọ ayé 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 kiri gbẹgbẹ.
Tinubu ò ṣe anybody. Oyètọ́lá lé gbogbo òlù, gbogbo ayé ń bájà bẹ́ẹ̀.
Ká sọ òtítọ́, tó bá ní wọ́n gbógun ti àwọn Nigerians in South Africa, iṣẹ́ owó àwọn ọmọ Yíbò ni. Name that country in Western world náà tí ò ń ṣe àwọn ọmọ Yíbò náà bá bẹ̀jẹ̀ fún Nigerians.
Oyètọ́lá ò wá ní nǹkan kan tí ó fi san ará ìpínlẹ̀ Ọ̀ṣun ju pé kó wa máa da ìlú wa rú.
If I begin to talk about patterns and structures of tribes or people, one of the worst people are Igbos.
Ẹ̀mí bọ́ lórí case Oyinlọ́lá, ẹ̀mí bọ́. Àwọn ẹ̀jẹ̀ yẹn ò ní jẹ́ kí Oyinlọ́lá ó nísinmi.
Ó ní àwa Yorùbá a mú àwọn ọmọ Yíbò gẹ́gẹ́ bí brothers and sisters, a fìfẹ́ hàn sí wọn. Ó ní ṣùgbọ́n the same ọwọ́ ìfẹ́ tànà sí wọn, tá sọ wọ́n di brothers and sisters wa, àwọn ni wọ́n orchestrate bí gbogbo nǹkan ṣe máa bàjẹ́ fún ìran Yorùbá.
Àti kẹ̀kàn rókò torí tó bá dàgbà tán, ẹbọ ni ó máa gbà. Ọ̀rọ̀ awuyewuye tó ń wáyé láàrin àwọn ẹlẹ́sìn mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ yìí, ó mà lágbára kọ̀. Lórí ọ̀rọ̀ ọ̀hún, bẹ́ẹ̀ bá gbàgbé, láìpẹ́ yìí ó ní arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Wasilat, nínú èyí tí wọ́n sọ wípé wọ́n gba ₦400,000 lọ́wọ́ ẹ̀yìn àwọn oníṣẹ̀ṣe, tó sì sọ wípé wọ́n sì tutù fóun, wípé wọ́n ní kò máa sọ pé jẹ́ ń dà lára àwọn, tó sọ pé ẹjọ́ dá lára àwọn o. Táwọn kan àáfàá bíi Ajígini àti àwọn àáfàá kan kóra wọn jọpọ̀ tí wọ́n sọ wípé justice for Wasilat. Wasilat ọ̀hún ti jáde gbayagbaya tó sọ wípé ẹ má jà fún mi mọ́, ẹ ṣàánú mi, tẹ́ ẹ bá nírànlọ́wọ́ tẹ́ ẹ fẹ́ ṣe fún mi, òun náà ní ká ẹ ṣe fún mi. Òun náà làwọn èèyàn ti wá lọ sí ojú péèjì ẹ̀, ìyẹn TikTok tó ń lò, níbi tí wọ́n ti sọ wípé Fasilat kọ́ ló ń jẹ́ gangan lójú ìwé ẹ̀, ìyẹn lójú TikTok ẹ̀. Àwọn tí wọ́n mọ̀ díjúdíjú, àwọn náà ni wọ́n lọ síbẹ̀. Níbẹ̀ ni wọ́n ti sọ wípé Fasilat ẹ̀ ń sọ yìí gan, Wasilat yìí gan kì í ṣe mùsùlùmí òdodo bẹ́ẹ̀, wípé ọ̀rọ̀ ló dé tí Wasilat lo ìjáàbò. Bẹ́ẹ̀ bá gbàgbé, nígbà tí wọ́n ń ṣe ìwádìí fún Wasilat yìí, ìjáàbò ló ló ń gbà náà. Òun làwọn mùsùlùmí kan tí wọ́n rí fi rò pé wípé mùsùlùmí òdodo náà ni wọ́n fẹ́ rẹ́jẹ́ o. Ṣùgbọ́n nígbà tí wọ́n yẹ ojú ewu tó ti ń ṣe TikTok ẹ̀ wò, orin tán bá ń bẹ̀ náà ni orin àwọn àgbàlagbà tó sọ wípé ẹyẹ o ẹyẹ ayé, ẹyẹ o ẹyẹ òṣòròǹgà. Níbẹ̀ ni Yeye Dára ti fìdí ẹ̀ múlẹ̀ wípé Wasilat yìí gangan ọmọ àgbà ni, wípé ìṣẹ̀ṣe pọ́nbélé gangan ni Wasilat yìí. Níbẹ̀ ni Yeye Dára ti wá fẹnu ọ̀rọ̀ ọ̀hún jóná wípé àwọn àáfàá tí wọ́n ń jáde gangan ni wọ́n bàrán Yorùbá jẹ́. Wọ́n ní látìgbà tí wọ́n ti gbé Gumi wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ láwọn ti mọ̀ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí ò ní tòrò mọ́. Nígbà tí Gumi ti wá, wọ́n ní sẹ́rí pé kò pẹ́ sígbà náà, wọ́n ní wọ́n jí àwọn ọmọ lọ ní oríire. Àwọn èèyàn bíi Gumi Ìwó tí gbogbo èèyàn mọ̀ sí Olúwo, àti bàbá kan tí àwọn oníṣẹ̀ṣe máa ń pè ní Oníbẹ̀lẹ́nu tí gbogbo èèyàn mọ̀ sí Mùfútì Ìwó, ó ní wọ́n sọ wípé dandan lá o, wípé ṣẹ̀ríà làwọn ń fẹ́. Ìdára wa ni pé ibi tí kinní ọ̀hún ti ń fojú hàn, òun náà ni pé nígbà tí wọ́n kó àwọn ọmọ oríire, ìyẹn àwọn ọmọ táwọn agbésùnmí jí kó ń gbà náà, wípé ara tí wọ́n kọ́ béèrè fún náà ni pé kí wọ́n jẹ́ káwọn máa lo òfin ṣẹ̀ríà, nínú èyí tí Gumi sọ pé kán jẹ́ káwọn máa lò, àti Mùfútì Ìwó, Olúwo àtàwọn ajígini àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó fi kanra Dókítà Gbádébọ̀ ni wọ́n sọ pé ṣẹ̀ríà lọ làwọn ń fẹ́ o nípínlẹ̀ Ọ̀yọ́ àti nílẹ̀ Yorùbá. Wọn wá ní ṣe báwọn sọ kínní ọ̀hún, nínú èyí tí Yeye Dára ti sàwọn ọ̀rọ̀ tó pọ̀. Nínú ọ̀rọ̀ ọ̀hún, Yeye Dára mà tẹpẹlẹ mọ́ bí àwọn ọmọ Yíbò kan táṣìírí wọn ń tú nínú àwọn tí wọ́n ń gbìtẹ́ ọmọ Yorùbá tí wọ́n sì ń dìtẹ́ mọ́ wa. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ rí pé ní South Africa àwọn náà ni wọ́n ba bẹ̀ jẹ́, pé kò síbi tọ́mọ Yíbò wà lórílẹ̀‐èdè àgbáyé tí ò ní ba bẹ̀ jẹ́. Wọ́n wá sàwọn ọ̀rọ̀ tó pọ̀ nínú èyí tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ kínní ọ̀hún. Ẹ bá wá gbàgbé lórí ọ̀rọ̀ ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí, ìyẹn lọ́jọ́ Sátidé yìí tá a gbọ́ wípé yóò ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ó ní bàbá tí gbogbo èèyàn mọ̀ sí bàbá àṣà ti jáde lórí kinní ọ̀hún wípé gbogbo ọ̀nà tán ní federal fẹ́ máa ṣe yìí, pé bóbò ní kinní ọ̀hún, àti pẹ̀lú pé wọ́n fẹ́ dojú ìjà kọ ẹni tá ń pè ní Adémọ́lá Adélékè, gómìnà tí gbogbo ará Ọ̀ṣun fẹ́. Nínú èyí tá a gbọ́ pé ó so tó dára jù nínú àwọn ìwádìí kan tá a ṣe lábẹ́lẹ̀, òun náà láti gbọ́ wípé Jackson yìí, ìyẹn gómìnà Adémọ́lá Adélékè, gbogbo àwọn ará Ọ̀ṣun pátápátá ni wọ́n ń fẹ́, wọ́n sì ń gbà tiẹ̀. Wọ́n nítorí pé ìlèjà ló jẹ́ kí àwọn ẹgbẹ́ APC kan máa ṣe jàgídíjàgan, kan máa pa kúkúrú pa gígùn láti bàjọba ìjẹ́. Wọ́n wà ní ohun tán ṣe ń sìn o, gbogbo bí wọ́n ṣe ń dá só òun náà làwọn ń yọ ọgbọ́ o. Gbogbo ẹ̀ ní bàbá àṣà tú àṣírí kinní ọ̀hún níbi tí Bọ́lá Ahmed ti ń ṣekúṣẹyẹ lórí ètò ìdìbò èyí tó ń bọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ní kòpẹ́kòpẹ́ yìí. Ẹ wo bàbá àṣà tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀, gbogbo àṣírí ibi táwọn APC bá sí láti báyé gómìnà Ọ̀ṣun jẹ́ pátápátá ni wọ́n tú àṣírí kinní ọ̀hún. Nínú èyí tá a gbàgbọ́ wípé bí wọ́n bá tètè ṣàsúnṣe lórí ẹ̀, gbogbo ibi táwọn APC bá sí àtàwọn ẹgbẹ́ alátakò gbogbo láti bá ayé ẹni tó ń pè ní Jackson jẹ́, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, àṣírí gbogbo ẹ̀ ní ó padà tú. Ẹ wo ohun tó ṣe pàtàkì bẹ́ẹ̀ náà ni pé ẹja ṣíà ètò ọ̀hún tó ráwọn àṣírí tó pọ̀ ó túnú fọ́nrán tí wọ́n fi hàn wáyìí.
Gbogbo social media ní ẹja píndé, gbogbo group gbogbo, pàápàá orílẹ̀-èdè Nàìjíríà, nípínlẹ̀ Ọ̀ṣun àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bọ́wá jẹ́gbẹ́ àkọ́kọ́ lẹ́yìn wò wá tàbí tí ẹ̀yin gbọ́ wá ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, àwa ń bẹ̀ ní ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ bá wa dọ̀rẹ̀ káwọn náà ó sì bá yín dọ̀rẹ̀. Ẹ wá má gbàgbé o láì tàgó lébì kan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ aago kékeré ọ̀hún náà ni ó máa rán yín létí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò. Ẹ̀já tago ọ̀hún, ẹ̀já pin kálẹ̀, ẹ̀já máa bẹ́tù ọ̀hún bọ̀, ọ̀rọ̀ jábọ́ ó pọ̀ jù.
Ẹ gbọ́ lára wọn nítorí pé Oyinlọ́lá bẹ́ gbìrìgbìrì. Oyinlọ́lá ò sínú èèyàn gidi tá a lè kà nípínlẹ̀ Ọ̀ṣun àti lídà. Oyinlọ́lá ò sínú wọn. Oyinlọ́lá fáktọ̀ Oyinlọ́lá ò determine ẹni tí ó wọlé nípínlẹ̀ Ọ̀ṣun. Ó bá tẹ̀lé yẹn gan, ìyá máa lùsì.
Àwọn ajígini arìngíní arìnhòhò wọjà ṣẹ̀bẹ́ mọ̀ páwọn big mummy ló ń jẹ́ bẹ́ẹ̀, oríkì wọn ni. Àwọn bíi Ṣítù, bàbá Ṣítù àgbàlagbà yẹn tó lóun fẹ́ become governor, tó padà withdraw, tó ní tóun bá become governor, tẹ́ dìbò fóun ní Ọ̀yọ́ State, òun á fún yín ní sharia. Àwọn bíi Gumi Ìwó, Gumi Ọba Olúwo and so on and so forth, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Òun ni bàbá Akéwùgbà Gold ń jẹ́ ká mọ̀ wípé àwọn ni wọ́n wà brain behind nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Wàsílà. Ṣé wá rí lè tàṣírí tó tú? Ṣé ti rí? Ẹ̀yin ni ẹ̀yin lè wà lórí nǹkan tó ṣẹlẹ̀ lórí ire. Mo wí o, padà lọ wo àwọn fídíò tí mo ṣe ní ìgbà tí wọ́n gbé Gumi wá. Mo ní wíwá tó wà ẹ̀, mo ní ẹ̀yin Ọ̀yọ́ State, ẹ kú oríire o, torí eku ò ní ké bí eku mọ́, ẹyẹ ò ní ké bí ẹyẹ mọ́. Àbí mi ò sá? Mo ní tó bá yá nísìnyí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bèrè ransom, wọ́n á máa kidnap. Mo ní school, wọ́n á máa kún àwọn ọmọ ní school. Àti ṣẹ́gun wọn, wọ́n wá sá sẹ́yìn ọ̀rọ̀ Wàsílà. Wọ́n tún wá rí bẹ́ẹ̀ ni opportunity pé ọ̀rọ̀ Wàsílà ti yọjú, ẹjẹ́ àlọ́ an opportunity. Ìgbà tọ́lọ́ máa bá ti yín jẹ́, onílẹ̀ tó ti débẹ̀ ṣáájú yín. Ègé nìrẹ́ onílẹ̀, mo wí ègé nìrẹ́ ọlọ́run mi, mo tó tó fún rẹ onílẹ̀. Onílẹ̀ ilẹ̀ kóòtù àjíire tó tó fún rẹ, kùndùsì rẹ. Ẹ wo bó ṣe fi wọ́n ṣe sí kọ́tọ́ jẹ́ mọ̀ pé àwọn mufti Ìwó náà tún ti bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ni wọ́n ṣe justice, justice for Wasilat. Ìgbà tọ́lọ́run máa bá ti yín jẹ́, wọ́n wà lọ sórí kínní Wàsílà. Àṣọ ọmọ ọgbọ́n ni Wàsílà, original ọmọ Yorùbá ni Wàsílà, kò original ní. Àwọn ò ń ṣọ̀tá ẹ̀sìn kankan, gbogbo ẹ̀sìn làwa ń ṣe. Wọ́n ní wọ́n bá tó kọ ayé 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 kiri gbẹ̀gbẹ̀ gbẹ̀gbẹ̀ gbígbígbígbí lóní pàpàpàpà. Wàsílà gbà ṣéèkì mi gba five mú dání bẹ̀yẹn, mú dání dáadáa, má fún anybody o. Ọmọ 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 gbọ́n nìyẹn. Àwọn fúnra wọn náà wọ́n padà wá yọ àbẹ́yẹ ògbọ́rọ̀ lẹ́nu wọn. Wọn láwọn ò ṣe mọ́. Wọ́n láwọn ò ṣe justice for Wàsílà mọ́, ipe bí Wàsílà ṣe ní ẹsẹ̀ kan sí ìṣẹ̀ṣe ló wọ ẹsẹ̀ kan sí inú mùsùlùmí. As a matter of fact, ìṣẹ̀ṣe gbóná jẹjẹ. Wọ́n wá wọ́n pé kìnní tó dàbọ̀rùn gan, wọ́n ń wo abíyẹ̀ lẹ́yìn ẹ̀yìn alábòsí. Ẹ kọ́ sí dànù, àṣírí yín ti tú. Ọ̀ọ́bì alẹ́ lè rí ibi sá sí. A ti sọ fún yín, ẹ máa lọ sí Iran kẹ́ lọ gbébẹ̀, ẹ máa lọ Saudi, ẹ máa lọ North bí nítòsí ọ̀dọ̀ yín, ẹ rí bí kankan lọ. Mo wá tún wá tẹ̀síwájú. Mo ní wíwá Gúmi tó wá, mo sọ, mo ní wíwá Gúmi tó wá, mo ní Gúmi ò kàn wá lásán, ó wá lóòṣì terrorist group àwọn mufti Ìwó, àwọn ajígínárì òwòjà kọ́kọ́ sí wọn. Àwọn fẹ́ bẹ̀rẹ̀ jihadist tiwọn nílẹ̀ Yorùbá, terrorist. Àwọn á lè máa kidnap àwọn ọmọ school bọ́n ṣe kidnap ní north, wọ́n á lè máa gba ransom. Tó bá wá sọ wípé irọ́ nìkan tí bàbá Akéwùgbà Gold sọ́nbì wípé wọn mọ̀ sí ọ̀rọ̀ Ọ̀yọ́ State, ìgbà tí wọ́n kọ́kọ́ kó àwọn tó tọ́kọ́ kúrò, tó lọ tó kidnap ní Oríire local government, ìgbà tó máa make demand, kí náà kọ́kọ́ wí? Wọ́n ní governor làwọn fẹ́ bá sọ̀rọ̀. Bóyá Mákindé àtàwọn wọn padà sọ̀rọ̀, àmàrí yẹn dèní lẹ́nu. Ṣùgbọ́n lẹ́yìn pé fẹ́ bá governor sọ̀rọ̀, tó dẹ̀ máa mú bill jáde wípé nǹkan tó máa gbà kan tó free àwọn toríire ṣó ìrántí, wọ́n béèrè sàríà nàláì. Ẹ jọ, àwọn wo ló múra sàríà kankankankan nílẹ̀ Yorùbá? Gumi Mufti Ìwó, Gumi Ọbọlúwo, Gumi Shitu, Gumi ajígínárì gínárì owó wọjà àti gbogbo kọ́kọ́sí wọn yẹn. Kí ló tún béèrè? Wọ́n béèrè fún Hilux, wọ́n béèrè fọ́pàá, wọ́n béèrè fún oúnjẹ, wọ́n wá béèrè fún 1 billion.
Torí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ establish títí tiwọn, terrorist group tí wọ́n tó fi máa dà wá láàmú ńlẹ̀ Yorùbá, tá a máa kó àwọn student bó ṣe ń jí wọn kó ní northern part, wọ́n á máa fi gbowó lọ́wọ́ federal àti state. So ẹ̀yin state ilẹ̀ lẹ́wà brain behind oríire, àṣírí yín tó, ayé yín bàjẹ́. Mo sọ, mo lẹ́ẹ̀ máa ṣẹ̀sìn ilẹ̀ Yorùbá, onílẹ̀ á fi yín ṣẹlẹ́yà, gbogbo aṣọ iyì ara yín ọ̀run àbọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tọrọ pé èèyàn ní ẹ̀yìn Gumi, Ìwò, ọba Olúwo àti gbogbo yín, wọn ò mọ̀ wípé ẹ fẹ́ wá dáná sun ilẹ̀ Yorùbá ni. Ṣẹráyé wọn. Ọ̀rọ̀ tó ń jáde láti ìkan lára àwọn P Square, ó ṣáà máa ń gbọ́ P Square. E get as e dey do me, do me, do me, do me, e dey do me o, e dey. Peter tóun àti twin brother tó ń jà lọ́wọ́lọ́wọ́ àti Jude tó ń dàrin wọn rú. Peter tó fẹ́ Yorùbá, Lọ́lá tó ní ìyàwó ẹ̀, nítorí ó dà ọjọ́ orí ti ìyàwó ó ju tòun ọkọ lọ ní àwọn family ọmọ Yíbò náà ṣe sọ wípé láyé àwọn ò ní welcome ẹ̀ as their wife sínú family wọn. Òun ló kọ kínní síta wípé ní ìgbà tójú ń pọ́ngún òun, tóun ò jámọ́ nǹkan kan, ordinary TV ní Lagos State òun ò ní. As a matter of fact, twin brother òun Paul tó ń jọ ní problem sìn àti Jude brother àwọn tó ń darin wọn rú, àwọn méjèèjì fi reverse gé lọ́dún náà lọ́n, wọ́n sá padà sí Jos ní north níbi tí wọ́n ń gbé. Ó ní first show tóun máa kọ́kọ́ gbà láyé òun, tóun máa make owó díẹ̀, Yorùbá ló kọ́kọ́ fún òun nílọrin. Ìgbà tóun fẹ́ shoot orin, òun pé gbogbo àwọn ọmọ Yíbò tó ń lówó, tó ní business, tó jẹ́ business tycoon. Ó ní kò sí anybody tó yá òun lówó. Òun nídìí ₦30 million. Bàbá ìyàwó òun tí àwọn family tí àwọn Yíbò láwọn ò gbà wípé kò fẹ́ ń sìn òun ni ó kó ₦30 million lẹ̀. Ó tún wá jẹ́ kó yé ìwà tèmi fọ́dà wípé 90% ọmọ Yíbò tó ń pariwo òun lówó, òun fucking rich lónìí, kò sí bó ṣe lè sell, kò sí bó ṣe lè sọ story success wọn láì mention Yorùbá àbí ilẹ̀ Yorùbá. Wọ́n ní, "When I came to Yoruba land, I had no TV. Paul and Jude ran back to Jos and left me until the Yorubas gave me my first show in Ilorin before I set my house up. I asked all my Igbo brothers for 30 million, no one helped. But my Yoruba wife's dad gave me the 30 million naira. 90% of successful Igbo men cannot tell their success story without acknowledging the impact of Yorubas and Yoruba land. Yet, these people dislike Yorubas, denigrate Yorubas, orchestrate plans to vilify Yorubas as bad people, distort Yoruba history and demean Yoruba culture and tradition. Yorubas wholeheartedly took these people in as brothers and sisters, but today, the same people are the ones orchestrating how Yorubas will fall so they can shine. They forget that Yorubas are spiritual people." Ó ní àwa Yorùbá a mú àwọn ọmọ Yíbò gẹ́gẹ́ bí brothers and sisters, a fìfẹ́ hàn sí wọn. Ó ní ṣùgbọ́n the same ọwọ́ ìfẹ́ tá nà sí wọn, tá sọ wọ́n di brothers and sisters wa, àwọn ni wọ́n orchestrate bí gbogbo nǹkan ṣe máa bàjẹ́ fún ìran Yorùbá, táwọn máa lè máa ṣe, táwọn á máa ṣe jàgídídòdò pé Ọlọ́run ti mú wa. Lẹ́nu ọmọ Yíbò ló ti gbọ́, ṣùgbọ́n àlàyé mi yàn ní tí ìyẹ́ ẹ lọ títí. O ní láti gbọ́ fídíò yìí. Ẹ tẹ̀lé mi kó wá wò kó gbọ́ nǹkan tó wà.
If I begin to talk about patterns and structures of tribes or people, one of the worst people are Igbos. When I say worse, when I say worse, many of them, you know Yoruba people, they respect their king. They can lie down. Eh? And that's why they have great kings in Yoruba land. You go to Edo State, you see Oba of Benin. You go to the north, you hear about Sultan of Sokoto. But in Igbo land, you don't have any such, no revered king in Igbo land as a whole. No revered king that if you come out to say, "Hey, this," and it will be that. No, if he says, you will see a billionaire that will challenge him. Majority of the Igbo people believe in their money. When the Igwe talk, I say, Keyona, kego ne konwe, ojiego. Are you sure you are hearing me?
Yes, sir.
They are one of the worst people when it comes to honor. Yoruba, I mean Yoruba, they will dobale. Hausa, when they see their king, they will lie down. They see someone greater, they will lie down. Ranka dede, ranka dede.
And all of that. Igbo. Hold on. You didn't hear the name SUV, Okwote Keneze. You know the meaning of Okwote Keneze? That means the one that stands to greet the king. That means if they go there, they will shake the king. You see people like Obasanjo president, when they go to Oni of Ife, have you seen the video where Obasanjo prostrated? And Obasanjo is senior to Oni of Ife by age. But Obasanjo knows that you cannot fight an institution. It's not just Oni sitting on that throne, it's deity sitting on that throne.
Yes, sir.
Yes. Because the more you guys go away, the better for us. Because you guys are leeches. You guys are leeches. You are everywhere, constituting nuisance, propagating nonsense. And every Yoruba child will never grow old. Yes. Unapologetic about it. Every Yoruba child will never grow old. I don't wish you to get old. You die as a youth.
And you are still going to Yoruba churches. By now, you are still a member of Mountain of Fire, Winners, Deeper Life. What name them? You are an Igbo and you are still a member of a Yoruba church. I lay generational curse on you and your generations. It shall not be well with you and your family. You are an Igbo and you are still co-joining yourself to Yoruba churches upon what is happening in Nigeria. An Igbo sensible man and woman, an Igbo sensible person, you are still worshiping under the umbrella of Yoruba man's church. I lay generational curses on you. It shall never be well with you, your family, your generations. N'aha Chukwu.
Yeye Yorùbá, ronú o, ẹ jẹ́ ká ronú. Wọ́n ní Yorùbá sọ́ra wọn di bọ́ọ̀lù fáráyé gbá, bọ́ bá gbá wọn sókè, wọ́n á tún gbá wọn sísàlẹ̀. Àbẹ́yẹ ẹ̀ ráyé wa báyìí. Èmi ò ní sinmi, mi ò ní rẹ̀wẹ̀sì ọ̀ǹtí tí ìran kóòtù ajíire ilẹ̀ Yorùbá tàbá gòkè àgbà, gbogbo ìdẹ̀tí àánú, gbogbo rádaràda rubbish tí wọ́n fi ń lọ̀ wáyé, tí gbogbo wa tají ta dúró bó ṣe yẹ ká ṣe dúró, then I will rest. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu àwọn ọmọ Yíbò. The hatred is damn too much. Peter P Square, ọmọ Yíbò confam, òun ló ń sọ síta the kind of hatred tí ọmọ. Èmi ti ṣe findings dáadáa kúlẹ̀kúlẹ̀ lórí ọ̀rọ̀ Biafra war ọdún náà lọ́hùn. Ẹ má má já tútùkùtù ojúkù gan tá à ń pariwo pé bàbá yín tó kó yín sọ tó tì yín sẹ́nu kínní, ọ̀rọ̀ mà pọ̀ ń bẹ́ẹ̀. Ibẹ̀ kọ́ ni mo torí ẹ̀ wá bọ̀. Ẹ bá mi béèrè lọ́wọ́ wọn, kí ló fa hatred tó tó báyìí? Ṣé ń gbọ́ bó ṣe ń gbé wa ṣépè? Ṣé ń gbọ́ bí wọ́n ṣe ń gbé wa ṣépè wípé àfi kí ìran Yorùbá kó kúrò lórí ayé, kó kúrò nínú ayé? Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí mo máa ń sọ fún yín? Mo ní ó ń ṣe àwọn ọmọ Yíbò bẹ́ẹ̀ ni wípé everything, including orúkọ Yorùbá yẹn, kó má jẹ́ titi wa mọ́. Anything Yorùbá, ilẹ̀ Yorùbá, gbogbo nǹkan Yorùbá, kó jẹ́ titi wọn, àwọn àwa máa jẹ́ Yorùbá lọ. Ṣé wọ́n believe pé tán bá gba gbogbo nǹkan Yorùbá, àṣà, ìṣe, èdè, ẹwà, everything, àtorúkọ yẹn Yorùbá yẹn, táwọn bá wá ń jẹ ṣọ́rọ̀ èkó máa jẹ́ fún wọn bó ṣe báwa ṣe àwa ta ní nǹkan ni kò yé wọn. Hatred ti di wọ́n létí, ó ti jẹ́ kó wà blind. What is this? Ẹ wo bó ṣe ń gbé ẹ̀yin ọmọ Yorùbá ṣépè. Ẹni ọmọ Yíbò tó bá lọ attend ẹni Yorùbá pastor, Yorùbá pastor tó ní church, ẹni Yorùbá church tó jẹ́ wípé pastor tó wà bẹ́ẹ̀ ọmọ Yorùbá ni, ẹni Yorùbá church tí pastor Yorùbá bá ti ń lead, tí ọmọ Yíbò bá lọ bẹ̀, ẹ wo èpè tí wọ́n ń gbé yín ṣẹ́. Ẹ wo bó ṣe ń dárúkọ gbogbo àwọn churches tó jẹ́ wípé Yorùbá ló dominate ńbẹ̀.
Ìgbà ẹ̀yin tẹ́ bá lọbẹ̀, ẹ wo èpè, ẹ wo èpè lẹ́nu wọn, ẹ wo ọ̀rọ̀ òfò àtàdánù. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ dákẹ́. Gbogbo nǹkan lẹ máa ń dákẹ́ lé lórí. Mi ìríru yín rí ni, mi ìríru yín rí ni. Débi wípé àwọn ọmọ Yíbò ganan tún sọ wípé kí ló ṣe Yíbò tí wọ́n ní sí àwa Yorùbá, ó ti pọ̀ jù. Tó bá wá sọ wípé irọ́ ni nǹkan tó sọ tí mo kà nísìn jọ, èyí tó fi ti ara ìgbọ́ yìí kọ́. Ìwọ tó jọmọ ògidì ọmọ kó o tó ajíire ilẹ̀ Yorùbá, wọ́n bú ìyá ẹ̀, wọ́n bú bàbá ẹ̀, olóòtí ìkú, wọ́n ti kú, wọn ó ti kú, hàn tí ì sin ẹni. Ìwọ tó jọmọ Yorùbá ojúlówó, pé yóò fẹ́ wọn lọ́kọ àbò fẹ́ wọn láya, àbáwọn ni best business partner ẹ, àbẹ ẹjọ jẹ́ best friend, àbẹ ẹjọ jẹ́ colleagues, mi ò ní kẹ́ má ṣe bẹ́ ṣe ń ṣe, ṣùgbọ́n jẹ́ ká face reality. For once in your life, face reality. Bá mi bèrè lọ́wọ́ business partner tó jẹ́ Yíbò, bá mi bèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ tó fẹ́ tó jẹ́ Yíbò, bá mi bèrè lọ́wọ́ ọkọ ẹ̀ tó jẹ́ Yíbò, bá mi bèrè lọ́wọ́ neighbor àbí best friend ẹ̀ tó jẹ́ Yíbò wípé kí ni Yorùbá gan rà nígbà àwọn tá a sanwó? Kí ni ẹ̀ṣẹ̀ tó le tó tó báyìí? Kí logun tó le tó báyìí wípé wọ́n jọ force wa forcefully láti máa pè wá ní wọ́n Nàìjíríà? Ṣé àwa ni northerners tí wọ́n bà ayé Nàìjíríà jẹ́? Kí ló dé? Ọ̀rọ̀ eléyìí ó ti kúrò lórí wípé ẹ ayé ìgbà Biafra war, ẹ yo ẹ bàbá lẹ́ta Awólọ́wọ̀ ó wá mú idea kan sílẹ̀. Ẹ kẹ́là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà. Irọ́ ni gbogbo rubbish na nonsense yẹn. Wọ́n kàn wá orúkọ tó fẹ́ sọ ajá láti pè ní dìgbòlugi láti lè rí panikan pa without justice. Ṣé àwa Yorùbá, àìmọye fídíò lọ́wọ́ mi wípé ṣé àárí trade tó ń ti ọ̀dọ̀ àwọn ọmọ Yíbò wá ni. Mo ní mo kúkú rí i. Kí la fẹ́ ṣe? Ìwọ̀nba tí mo ṣe lálàyé báyìí, àìmọye láti mú mi lọ́tà. Ah, dára. Ṣé nítorí kan sọ wípé ẹ kì í ṣe tribalism ni, ẹ practice tribalism, ẹ kì í ṣe tribal bigot, kan lè má sọ wípé ẹ kì í ṣe tribal bigot, òun lẹ ṣe ń ṣe bí alábòsí? Torí àbòsí ni mo rí tẹ̀ ń ṣe. Ìdí tẹ̀ ṣe lè jẹ́ kí ọmọ Yorùbá ká dúró ti àwọn ọmọ Yíbò yìí, ká wọ̀n wọn, ká fi àṣẹ ẹnu àṣẹ, ká yí ẹnu po, ká tà wọ́n láṣẹ, ká tà wọ́n láṣẹ, kọ́rìn wọlẹ̀, kọ́rìn wọ́n gbó lọ́dẹ̀hùn, òun ni mi ò mọ̀. The reason why tẹ́ ṣe ṣe iṣẹ́ fún àwọn ọmọ Yíbò ní upper hand ní ilẹ̀ Yorùbá is what I still don't understand. Why they cannot do the same thing to us in their own area? You see our life? Kò sí ọmọ Yíbò tó máa lóun wà successful lónìí láì ní history àwọn ọmọ Yorùbá àbí ilẹ̀ Yorùbá nínú. Yet èpè ni wọ́n fi ń san fún wa padà. Ṣógun láyé ni. Kí la rà nígbà wọn tí mo bá wá sọ fún yín wípé ẹ̀yin ọmọ Yorùbá, kí ló dé? Nọ́dánà wọn ò fẹ́ rí yín. Àwọn eléyìí náà wọ́n gbógun tì yín. Àwa ládẹ ládẹ tí sùn tá à ń sùn fọnfọn tìfọn yìí, tá a dẹ̀ ń hanrun. Tí n bá sọ fún yín wípé the same àwọn ọmọ northern Fúlàní yẹn, Fúlàní àti àwọn ọmọ Yíbò, the same attitude ló wà lọ́wọ́ wọn. Kì í ṣe fún àwa Yorùbá nìkan. Anywhere they are in the whole world. Ṣé ẹ rí problem tí Nigerians kò ń ṣe gbogbo anywhere ó ti wẹ̀ tí wá generate pé gbogbo Africa but ká sọ òtítọ́, tó bá ní wọ́n gbógun ti àwọn Nigerians in South Africa, iṣẹ́ owó àwọn ọmọ Yíbò ni. Name that country in Western world no tí ò ń ṣe àwọn ọmọ Yíbò náà bá bẹ̀jẹ̀ fún Nigerians. That is how they are. Yet they will look for someone or somewhere to put their own problem láti gbé sórí ẹni yẹn páwọn ní cause of the problem. Tá a bá wá dúró tí wọ́n lọ́rùn bẹ́ẹ̀ yẹn, wọ́n dẹ̀ lẹ́mìí o, wọ́n lẹ́mìí bẹ́ẹ̀ ṣe wò wọ́n yẹn o. Tá a bá dúró tí wọ́n ní ìṣẹ́jú kan, àwọn máa gbé wọ́n á bẹ̀rẹ̀ sí ní form victim. They are coming for us o, it is because we are Igbo. But èyí tí wọ́n ṣe ń sìn àwọn ọmọ Yíbò ẹgbẹ́ wọn rí o ní under comment section bí tó ti ṣe fídíò yìí. Tó o bá rí bí wọ́n ṣe ń gbé Yorùbá ṣépè yìí, lọ wo comment wọn bẹ̀. All of them love it, they like it. Even Yorùbá tó wà bẹ́ẹ̀ gan lè comment, kò lè sọ̀rọ̀. Ẹ wáyé wa, ṣé ibi tí Yorùbá ti wáyé yẹ tẹ́tí tá ti dìdìrìn tá ti ń datọ́ lẹ́nu àbòsí, ibi tábòsí bá wa dé lélẹ̀. Don't worry, ojú wa máa tó bó. Ó ti mọ̀ pé ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ó yá, tẹ̀lé mi kó tó wá wílé.
Èmi náà wá lọ sí péèjì Wàsílà tí ó ń jẹ́ Adéọlá tí ò kí ẹ̀ lórí TikTok. Mo wá lọ wò ẹ wo ohun tí mo rí.
Àjẹ́ wá mi wá ò, mo mà ti ṣe tuntun.
Bisimilahi walhamdulilayi wasalaatu wasalaamu ala rasulillah. Lórí ọ̀rọ̀ Wàsílà, mo bẹ̀ gbogbo àwa mùsùlùmí tá a bá ti tọwọ́ bọ ọ̀rọ̀ Wàsílà wípé justice for Wàsílà, ẹ̀jẹ̀ amẹnukú ń bẹ̀. Lórí fídíò tí mo post, The Prince Exchange ó comment sí under fídíò tí mo post, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tó sọ, mo fẹ́ kà kí gbogbo wa náà kájọ gbọ́, torí nínú ọ̀rọ̀ tó sọ, mo wá wò pé ọgbọ́n wà nínú ẹ̀. Ṣùgbọ́n kí n tó ka ọ̀rọ̀ tó sọ, Ọlọ́run Ọba Ẹlẹ́dàá wa ti sọ ọ̀rọ̀ kan nínú Suratul Hujurat. Ọlọ́run Ọba Ẹlẹ́dàá wa sọ wípé yá ayọ́ allazina amanu, ẹ̀yin tẹ́ gba èmi Ọlọ́run Ọba gbọ́, ń já àkúnfàsìkún bìnnábáyín fatabayyanu. Táwọn mọ̀dàrú èèyàn tí wọ́n bá wá bá yín, Binaba'in, tí wọ́n gbé ọ̀rọ̀ kan wá bá yín, tí wọ́n gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kan wá fún yín, Ọlọ́ni fatabayyanu, ẹ ṣèwádìí dáadáa o. Nígbà tí mo rí comment The Prince Exchange yìí, mo wá lọ wo profile Wasila gangan fúnra rẹ̀ tó ń jẹ́ lórí TikTok, Adéọlá tí ò kí ẹ̀. Allahu Akbar. Ó ẹgbọ́n tí The Prince Exchange tó comment. The Prince Exchange sọ wípé, "Una just make people dey talk Islam down. Most of you doesn't deserve to born to Islam religion, I swear. This so girl you are all setting camera talk anyhow for, is she even a Muslim at all? Has she ever practiced Islam? I check her page, I see say she even go Osun Osogbo. Her page still get all these dirty emotional moments. Nothing even indicates or points her to Islam. Even her username on this so-called TikTok isn't even Wasila. It is even Adeola tí ò care, means Adeola wey no care about anything. Leave what belong to Kesar to Kesar. She carry phone go the video scenario wey her grandma and even her mother no fit try. Let her face the consequences." Eléyìí ni nǹkan tí The Prince Exchange tí ó comment sí abẹ́ fídíò mi. Ẹ jẹ́ ká wá wò ní tòótọ́. Nínú nǹkan tá a kà ń bíbà yìí nísìn, a rí wípé ó mú ọpọlọ wá díẹ̀. Èmi náà wá lọ sí péèjì Wàsílà tí ó ń jẹ́ Adéọlá tí ò kí ẹ̀ lórí TikTok. Mo wá lọ wò, ẹ wo ohun tí mo rí.
Ajé wá mi wá o nílé ayé. Ajé wá mi wá o, mo mà ti ṣe tuntun. Ajé yálé mi, mo ṣẹ̀ràn ọ̀gẹ̀dẹ̀.
N tí mo rí lórí profile Wàsílà tó ń jẹ́ Adéọlá tí ò kí ẹ̀ yìí, ó wá jẹ́ kí n mọ̀ yí pé òun náà ò ṣẹ̀ mọ́ báwọn lọ ṣe, kì í ṣe mùsùlùmí, tàbí kó jẹ́ apá kan mùsùlùmí, apá kan oníṣẹ̀ṣe, tí Ìsìláàmù dẹ̀ jẹ́ kó yé wa wípé mùnàfìkì ni irú àwọn èèyàn báyìí. Gbogbo àwa tí a ti ń sọ wípé justice for Wasila, ẹ jẹ́ amẹnukó ń bẹ́ẹ̀. Kódà tí a bá wo níbi fídíò tí wọ́n ti ń interview ẹ̀, tá a bá wo bí fídíò yẹn, á rí wípé ìjáàbù mọ́ńkele tó wọ̀ gan, gbogbo abíyá rẹ̀ ló ń ṣò. Ẹ wá lọ wo profile ẹ̀ látòkè délẹ̀, kò sí nǹkan kan tó ti ń lo ìjáàbù, kò sí kankan tó show appearance Islam bẹ́ẹ̀. So ó ti fi hàn yí pé ó kàn fẹ́ máa fi 400,000 tí wọ́n gbà lọ́wọ́ ọkọ ẹ̀, ó kàn fẹ́ máa fi attack àwọn olóòṣà ni. Ara kan náà ni wọ́n, nǹkan kan náà ni wọ́n. So ẹ jẹ́ kí wọ́n mọ lọ yanjú ẹ̀. Kò sí ọ̀rọ̀ justice for Wasila ń bẹ̀ mọ́. Tó bá wá mọ̀ pé òun fẹ́ di mùsùlùmí òdodo, gẹ́gẹ́ bí mo ṣe wí nínú fídíò mi tó kọjá, yóò ṣe ẹ̀wẹ̀ sínú ìsìláàmù, yóò ṣe wà kọ́ kí ni wọ́n, yóò ṣe wà kọ́ nípa ìsìláàmù gan tààrà. Ìgbà yẹn láṣẹ ìwẹ́ kọ́ ọmọ sínú ìsìláàmù. Ṣùgbọ́n tó ti ń bá bọ̀ tẹ́lẹ̀, ó ti fi hàn ìtàn rí lórí profile ẹ̀ yìí, ó ti fi hàn yìí pé alájọṣe ni òun àtàwọn olóòṣà tẹ́lẹ̀ o. So Ọlọ́run má fi ọ̀rọ̀ lọ́rọ̀ kó má fi gbá wa lẹ́nu o. Wasalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Ọlọ́run ti bá yín lé àwọn alákatakítí, Ọlọ́run ti lé wọn wọlé. They are looking for a means to stage a comeback. Ẹ má jẹ́ kán lu ọ̀rọ̀ ọmọbìnrin Wàsílà yìí láti fi sí comeback o. They are planning. Wọ́n rí i pé ayé ti rí àwọn tán, wọ́n ti cast àwọn. Ayé rí wọn pé àwọn eléyìí ò ní nǹkan kan tí wọ́n gbé dání ju pé wọ́n á dá yẹrù lọ pẹ̀lú gbogbo ohun tí wọ́n ti ń fà bọ̀. This same group, àwọn ní wọ́n pé àlejò wá Bàdàn tá a pariwo ń jọ sí o. Àwọn náà ní ideology wọn ńlọjọ tàwọn tí wọ́n kó ọmọ l'Ógbómọ̀ṣọ́. Àwọn ní wọ́n dá wàhálà sílẹ̀ ní oríṣi ìlú márùn nílẹ̀ Yorùbá. Wọ́n rò pa àwọn ti jẹ lọ kọ́lọ́hún tó gbèrú yín dìde. Bẹ́ẹ̀ nìyẹn sì ń bá mi sọ̀rọ̀ nìyẹn.
Olólù àti Wàsílà padà bẹ́yìn yọ, ó tún mú, ó tún tú àṣírí tí ìwọ àtẹ̀mí ò mọ̀ ẹ ò lórí Wàsílà. Olúwa gba ọpẹ́ wa lórí eégún olólù, Olúwa gba ìyìn. Ẹ mi ọ ìwọ náà ní hùn àbó ráṣìírí ńlá tó tú ni. Bàbá Akéwùgbà Gold, ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á gbé yín níjà o. Ẹ so àwọn set tí wọ́n invite Sheikh Ahmad Gumi láti north tó ń gbé wá síbàdàn, tí gbogbo wa pariwo pé kí lẹ lọ gbé wá, akirika lẹ gbé wá sílẹ̀ Yorùbá, olórí àwọn terrorist, minister for terrorism ní northern part of Nigeria lẹ gbé wá, wá ṣe kí ni? Kí ló ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Kí ló dé nìbàdàn? Kí ló ṣẹlẹ̀ nìbàdàn tó ṣe jẹ́ Gumi lókàn? Ẹ mọ bí wàhálà yìí ṣe ṣẹlẹ̀, àṣà àwọn náà wà brain behind it. Àṣírí yín tú. Bàbá Akéwùgbà Gold, ẹ ṣeun, ẹ pẹ̀lẹ́, kú iṣẹ́ lẹ́ẹ̀kan sí. Ṣe ráyè wọn tó bá jẹ́ wípé ìgbà tó sọ wípé Ìgbà tí gbogbo wa pariwo pé kí lẹ wá gbé Gumi ṣe ẹ, wọ́n nígbà tí gbogbo èèyàn condemn ẹ wípé ó lọ pay ransom fáwọn terrorists, ó ṣe kíní kan kíní kan. Ẹ jọ, kí ló kan àwa àti gbé wá sílẹ̀ Yorùbá? Kí ló dé tẹ̀lé àdẹ̀ sí conference call òun àárín ara yín bẹ̀, kẹ́ béèrè nǹkan tẹ́ fẹ́ béèrè bẹ̀? Tó bá jẹ́ wípé gbé Gumi wá kó wá launch terrorist group tiyín àti jihadist group, nǹkan tẹ́ ṣe àbálọ àbábọ̀ ẹ̀ náà, ẹ padà strike ní oríire. Ìkéyìí lè rí àwọn machineries tẹ́ máa máa lò. Ẹ wo gbogbo nǹkan tó kọ́kọ́ demand kí gbogbo wa tó yarí. Tó bá jẹ́ pọ́n kó fún wọn ni, ṣé ẹ̀rí pọ́n ti yẹn establish? Wọ́n ti ní wọ́n á ní ọ̀kadà, wọ́n á ra ọ̀kadà nínú 1 billion, wọ́n á ra àwọn ọ̀pá tó wà sophisticated, wọ́n á ra oríṣiríṣi nǹkan àti many many things. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lọ máa kidnap gbogbo àwọn student káàkiri. Gbogbo kìíní yẹn á wá gbilẹ̀, ṣùgbọ́n lẹ̀kùn mú wọn lọ́wọ́. Kí ló gbọ́ ká pé gbàgbé sọ? Wọ́n láwọn náà orchestrate ẹ̀ nítorí gbogbo kinní yẹn àgbà nílẹ̀ Yorùbá.
Bàbá Bọ́lá Ahmed Tinubu, èmi ò ní bẹ̀ yín láéláé pé kẹ́ ẹ má rí ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo ayé mọ̀ pé ẹ lè wí Adeleke láyé. Tó bá jẹ́ pé lódodo olóṣèlú ni yín, ẹ sì nígbàgbọ́ pé iṣẹ́ ọwọ́ yín dá, ẹ tú Adeleke lẹ̀ àti Oyèbánjí, kẹ́ wá wọlé tó ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé lódodo Oyètọ́lá bá fẹ́ pẹ̀rẹ́, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di alágbára nínú ìpínlẹ̀ Ọ̀ṣun, ó gbà pé òun náà ní ògo nípínlẹ̀ Ọ̀ṣun, ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun dẹ̀ lòun dẹ̀ ṣe dáadáa síbẹ̀, ẹ tú òun àtàwọn Adeleke lẹ̀. APC lèmi tí mo dúró sẹ́wọ̀n tí mo sọ̀rọ̀ yìí, APC ni mí, ṣùgbọ́n èmi ò ní máa wọ ọjọ́ ọ̀la àlú yìí kó máa bàjẹ́ níbi táwa náà lọ́mọ sí, tá a mọ̀ pé ọ̀la àwọn ọmọ wa, ìlú yẹn náà gbogbo wa gbẹ́kẹ̀lé. Àwọn Oyètọ́lá ti kárí lẹ́nìí, àwọn ọmọ wọn ò lè máa wáṣẹ́ kiri, kò sí bí pálí lọ báwọn wáṣẹ́ kiri, kò sí mọ̀lẹ́bí wọn tí wáṣẹ́ kiri, mọ̀lẹ́bí Bọ́lá Tinubu ò wáṣẹ́ kiri, bẹ́ẹ̀ náà mọ̀lẹ́bí àwọn Adeleke náà ò wáṣẹ́ kiri. Ṣùgbọ́n àwa tá a jọ mọ̀ ìlú, torí ẹ̀ nífẹ̀ẹ́ ká gbogbo wa lára. Èèyàn ní gọ̀gọ̀gọ̀ káṣọ rẹ̀ kọ́gi kó má lè fa aṣọ rẹ̀ kúrò lára gi. Wọn ní ìṣòro tẹ́lẹ̀ tó wà lẹ́yìn. Ẹ wá rí pé àwọn èèyàn ń bínú, wọn fapá jánu, ẹ wá ń dẹ bẹ́ẹ̀ dẹ ọlọ́pàá, ẹ dẹ Àmọ̀tẹ́kùn, bẹ́ẹ̀ dẹ Àmọ̀tẹ́kùn, ẹ dẹ ẹ sì dẹ EFCC, ẹ fi ń terrorize gbogbo èèyàn. Àṣẹ Boko Haram lẹ́yìn náà, àṣẹ yàtọ̀ sí Boko Haram, àṣẹ gbogbo tẹ́ ṣe náà nìyí. Níjọ́ tàbáchà dẹ́ léyè kiri, a rò pé ìròrí yín ó yàtọ̀ sí tàbáchà ni, a mọ̀ pé ìròrí yín ò ní yàtọ̀ sí tàbáchà. Gbogbo ìròrí yín pátá, gbogbo tẹ́kẹ̀ yín láyé, kò sí tó fi yàtọ̀ sí tàbáchà, kò sí tó fi yàtọ̀ sí tàbáchà, kò sí tó fi yàtọ̀ sí tàbáchà. Ẹ wá dúró lórí Démọ́lá, ẹ lọ́wọ́ bí Démọ́lá ṣe ń sọ̀rọ̀, ẹ rí pé pressure wà lára bàbá yẹn ní wọ́n ń pariwo, ń pariwo sọ̀rọ̀. Wọ́n mú kan plead sáwọn èèyàn, wọ́n lè gbàjọba ayẹyẹ lọ́wọ́ lọ́wọ́ wọn, ẹ fi wọ́n lẹ̀, wọn ní lóore lágbára lọ́wọ́ Elédùmarè, lágbára ọba tó dá ilẹ̀ tó dá ọ̀run àtayé, ẹ̀ ní lóore tẹ́ bá já ìjọba ìgbà lọ́wọ́ Adeleke. Ìpè tí mi mọ̀ ṣẹ́ tèmi lójoojúmọ́. Ìdí tẹ́ bá rí táwọn èèyàn kan tí wọ́n fẹ́ kú nítorí ọmọ Adeleke, kì í ṣe pé àbọ̀ ò dá o, ẹ mọ́ sì mí gbọ́, ṣùgbọ́n ẹni tó gbé àbọ̀ dání láyé ò fẹ́. Tinubu ò ṣe anybody. Oyètọ́lá ní gbogbo òlú, gbogbo ayé ń bájà bẹ́ẹ̀ tí wọ́n yẹn, gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, Oyètọ́lá ní ìka ẹ̀dá tí wọ́n fẹ́ rí. Oyètọ́lá tẹ̀ wọ́n yẹn, adákẹ́jà àbí èṣù lóyètọ́lá, ìka ọ̀dájú abiyamọ, òtúlé nílé fi bó tiẹ̀ mọ́lẹ̀. Oyètọ́lá ní jẹ́ bẹ́ẹ̀. Oyètọ́lá wa bẹ́ẹ̀ dandan. Èmi wá sọ́sọ́gbó, mo dúró, mo gbé ìkànnì mi wá sí ìgboro ìlú Òṣogbo nítorí election Oyètọ́lá second term tí Adeleke fi gbàjọba yẹn lọ́wọ́ ẹ̀. Nígbà tí mo dé Òṣogbo, mo rí pé ẹ̀kọ́ òṣojú múmu, ẹ̀kọ́ òṣojú múmu. Kí ló dé? Bọ́lá fẹ́ yà sí bẹ́ẹ̀ débi wọ́n ní ẹ̀gbẹ́ bọ́lẹ̀ bẹ́ẹ̀ àṣetò Oyètọ́lá sẹ̀ kò ṣẹlẹ̀ rí káwọn yóò deny progressive to that extent. Even láyé bàbá Kàndé, nígbà táwọn tí Ọbásanjọ́ fẹ́ gba ìjọba lọ́wọ́ ẹ̀, àwọn èèyàn àwọn ìgbà tó ti gbà tí wàhálà pọ̀, bàbá Kàndé gẹ́ jùlẹ̀ nígbà wàhálà pọ̀, gbogbo àdè padà tó kọ́ mọ́lùbọ̀ pọ̀ bọ̀wọ́ abára wa ṣe bẹ́ẹ̀. Wá wo case tó wà láàrin Oyètọ́lá àti Adeleke láti gbà yẹn. Láti gbà yẹn, Oyètọ́lá ò wá ní nǹkan kan tí ó fi san ará ìpínlẹ̀ Ọ̀ṣun ju pé kó wá máa da ìlú wa rú, wá kó àwọn èèyàn sínú ìpayà. Òun ló mú àwọn obìnrin jáde lọ́sàn-án ní ìyẹ́wò táwọn obìnrin sọ lẹ́nu. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn obìnrin. Ṣé ẹ ti rí protest ṣe lọ́gbòrò lóṣogbo lẹ́nìí?
Wọ́n fi ń han bàbá Bọ́lá Ahmed Tinubu wípé tẹ́ ẹ bá tọwọ́ bọ ìbò ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ bà nǹkan jẹ́. Ọlọ́run mọ́jẹ tó ṣẹlẹ̀ létí tí mi ò ṣẹlẹ̀ wẹ́ẹ̀ tí ẹ má rò pé bóyá ipá wa mi ò ka. Mo sọ kíní kanjọ́ kíní àná, mo ní tí Nàìjíríà ó bá dàrú, tí ò bá ti wáyé lẹ́kọ̀ọ́, yóò wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Ṣe mọ̀ pé gbà tí Operation Wẹ́ẹ̀tì ẹ lọ bèrè bí ìrìnàjò ẹ ṣe bẹ̀rẹ̀, ẹ lọ wá dáadáa, gbogbo àwọn ọdún tó wà lágbègbè wa ní wàhálà ti ṣẹlẹ̀ o. Èmi ní Ìkírun, Ọba Àgùn, Ìrágbìjí, Ìrè lọ sí Ìníṣà. Operation Wẹ́ẹ̀tì, ẹ lọ wo tàn nílẹ̀ Yorùbá, ẹ lọ wo ìtàn nílẹ̀ Yorùbá. Ọ̀ṣun ló ti rinlẹ̀ jù. Ọ̀ṣun State nígbà yẹn láwọn ní hold Ọ̀yọ́ ló ti rinlẹ̀ jù, torí mo ti sọ lẹ́ẹ̀kan, Ọ̀ṣun oníṣẹ́ tí wọ́n ń ṣe, òṣèlú ni wọ́n ń jẹ ń bẹ̀ o. Òṣèlú ni wọ́n ń jẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Kò sí company tí ń sanwó o, kò sí LASTMA o, kò sí LAWMA o. Gbogbo tẹ́ fẹ̀mí yín kọ̀, tẹ́ ọkàn kọ̀, Ọlọ́run ọba tó láyé tó lọ́run yóò bá yín tẹ́wọ́ gbà á nípínlẹ̀ Ọ̀ṣun. Mo rí i pé àpapọ̀ awo ọwọ́ ti péjọpọ̀ lé ìrìn àjò ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́fìmọ̀ pàwọn èèyàn wọ́n ì dúró níbi tó dáa. Tẹ́ ẹ bá woru Ọlágúnsóyè Oyinlọ́lá, láti ilẹ̀ àárọ̀ Oyinlọ́lá lèmi ò ti gba tiẹ̀. Mo mọ̀ pé ìrìn àjò owó rẹ̀ yìí ṣèṣo rí ọdún 7.5 ẹ̀wọ̀n tó náà rìn gbogbo wọn election tó ṣe ń gbà yẹn mọ́ tó dún àwọn èèyàn rí. Ẹ̀mí bọ́ lórí case Oyinlọ́lá, ẹ̀mí bọ́. Àwọn ẹ̀jẹ̀ yẹn ò ní jẹ́ kí Oyinlọ́lá ó nísinmi bí ó ṣe máa ń káàkiri nínú ayé. Àṣẹbẹ̀lẹ́gbẹ́ lẹ́nu mi lẹ́nìí níta àbádẹ́ sọ èyí tí ìwé ayé bá wí lẹ́gbàrún ọmọ gbà lágbára lọ́wọ́ Elédùmarè. Gbogbo ẹni Ọ̀ṣun ò ní nǹkan kan. Ẹ lọ wò pínlẹ̀ Ọ̀ṣun. Bàbá Kàndé ni olódodo àkọ́kọ́ tí kọ́kọ́ jáde rí tó gbé gbogbo bá ṣe ń pa bá ṣe ń pín sórí pépà nípínlẹ̀ Ọ̀ṣun ní 1998, 1999, sorry, nígbà tí wàhálà dé, tí bàbá dé gọ́ọ̀mẹ̀ntì sórí pé kò sí nǹkan kan, pé kò sí nǹkan kan. Ẹ sọ company tó wà lóṣogbo fún mi, ẹ sọ fún mi. Kò sí nǹkan kan nípínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tàlẹ́gbẹ́ dé, tàlẹ́gbẹ́ tó fẹ́ mọ́ generate IGR, ó fẹ́ increase ẹ̀. Bàbá mi pè mí pé ha, àwọn tẹ́ ní àdìbò fún náà ti wọlé yìí o, wàhálà wọn pọ̀ o, àwọn ará Èkó, tax, tax, tax. Mo ní, "Daddy, ẹ máa san tax. Tẹ́ ẹ bá fẹ́ kí ìpínlẹ̀ Ọ̀ṣun kó dàbí Èkó, ẹ san tax. Kò sọgbọ́n tẹ́ ẹ fẹ́ dá, ṣùgbọ́n ẹ gbádùn ìpínlẹ̀ Ọ̀ṣun." A sọ bẹ́ẹ̀ fún wọn.